Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ òdùnbí àjúrẹ́bí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú arí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. A ti ṣetán láti máa mú àwọn ìròyìn yẹn wá sí etí ìgbọ́yín lọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Taná òníjọ tèní, tèní òníjọ tàná, nítorí àtúntò kó wọn débìbà fún yín ní òwúrọ̀ òní. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Kókó ríròyìn yẹn la máa kọ́kọ́ yànnàná ká tó wọnú ẹ̀ lọ lóní sàn-án. Ẹ wá gbọ́ o, òkèlè àkọ́bùnmi láàárọ̀ òní òun ni ló ní ṣe pẹ̀lú ìgbésẹ̀ kan tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà gbé lórí ọ̀rọ̀ owó orí ní àwọn apá ibìkan. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́ lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ̀ọ́ ní àárọ̀ òní. Bákan náà, lórí àwọn nǹkan táwọn èèyàn kan ń gbé káàkiri tó jọ mọ́ àwòrán tí àwọn ọmọ ológun, iléeṣẹ́ ọmọ ológun ti jáde síta wá sọ ọ́ di mímọ̀ pé ọ̀rọ̀ kò rí bẹ́ẹ̀ o. Kí ni kò rí bẹ́ẹ̀? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín wípé wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn olóṣèlú, àpò ara wọn nìkan ni wọ́n ń ṣe àwọn nǹkan sí, wọn kò ṣe sí àwọn ará ìlú o. Ta ló sọ eléyìí? Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ̀ọ́ ní àárọ̀ òní. Bákan náà, ẹ jẹ́ ń tẹ̀sí ọwọ́ iwájú níbi tí Fẹ́mi Gbàjàbíàmílà, ẹ̀rántí ẹnì yìí, olórí ẹ̀ṣọ́ fún àwọn ti ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ló ti pè fún ìwà kan nípa ti àwa lórílẹ̀‐èdè Nàìjíríà àti àwọn nǹkan tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ̀ọ́ ní àárọ̀ òní. Bákan náà, ẹgbẹ́ òṣèlú ADC wọ́n gbéná wojú ìjọba orílẹ̀-èdè Nàìjíríà o lórí bí wọ́n ṣe ń ṣe àwọn Màlàmí àti El-Rufai lórí ọ̀rọ̀ wọn tó wà nílẹ̀ yìí. Wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o, ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ó mà ti fa ẹnìkan lọ́wọ́ sókè wípé ó ṣeéṣe kóun náà máa jẹ́ alákòóso fún ọ̀rọ̀ owó níná ti ìpínlẹ̀. Ta ni ẹnì yìí gangan ṣe mọ̀ ọ́? Kí lorúkọ rẹ̀? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Wọ́n ti sọ o ìdí pàtàkì tí wọ́n fi gbé ẹsẹ̀ lé àwọn ọtí inú ọ̀rá pélébé lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n sọ o, kí ni wọ́n sọ? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ní ìpínlẹ̀ Èkó, wọ́n mà ti yan ọmọ Yorùbá kan sí ipò àgbà kan, ipò tó ṣe bẹ́ẹ̀ tó ṣe kọrin ní inú ìjọba ìpínlẹ̀ Èkó. Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó ṣẹlẹ̀ o, wọ́n ní èèyàn kan ló máa ṣekú pa ọmọ ìyá rẹ̀ látàrí pé ó lálàá, ó sì rí pé ó pa òun lójú àlá náà, ló bá di wípé ó yọrí sí nǹkan ojú ayé o. Báwo lọ̀rọ̀ ṣe ṣẹlẹ̀? Ilẹ̀ Yorùbá ló ti ṣẹlẹ̀ o. Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ́ láàárọ̀ òní. Ẹ jẹ́ á lọ sókè lọ́hùn-ún, tí n bá lọ tí n bá dé, màá wá fẹ́ lójú lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
رمضان هل هلاله.
Ramadan Kareem. Ọpẹ́ ni fún ọba Allah tó fún wa láǹfààní. Lẹ́yìn tó múni náà kí gbogbo mùmínì àti mùmìnà wà àfojúsọ́nà ètò kan ètò kan. Oṣù alápọ̀nlé. Bẹ́ẹ̀ ni, oṣù alápọ̀nlé lè tó mọ̀ gorí afẹ́fẹ́ lákòókò Ramadan lórí ìkànnì BGI TV. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn. Kọ́kọ́ orí rẹ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán ayárabíàṣá ayélujára lójoojúmọ́ ní déédéé agogo 11 12:30 ọ̀sán. Oṣù alápọ̀nlé, oṣù ọlá, oṣù gbígbàdúrà ní ti ìdàgbà.
Sókè ní ọ̀nà ìwà mímọ́ àti ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú ọba Allah tí í ṣe oṣù Ramadan. Abala méjì lètò náà pín sí. Abala tafsir sì jẹ́ abala àkọ́kọ́ níbi tí àwọn al-ulama, àwọn àgbààgbà àfáà Ọlọ́run gbà fún pẹ̀lú òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó ti máa ṣèdánilẹ́kọ̀ọ́ fún wa lórí oṣù alápọ̀nlé àti ọ̀nà mímọ́ nílànà tẹ̀sìn Islam. Abala kejì sì jẹ́ àkókò fún ìbéèrè àti ìdáhùn níbi tá a ti máa jẹ àwọn ẹ̀bùn rabandẹ̀rabandẹ̀ bí owó, ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà la sì tún rọ gbogbo ẹ̀yin iléeṣẹ́ ńláńlá, iléeṣẹ́ kéréje kéréje, a sì ń pe gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú tẹ́ ẹ fẹ́ fún wa ní ẹ̀bùn owó àti àwọn ẹ̀bùn jàǹkànjàǹkàn bíi ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé láti fi gbé ètò yìí lárugẹ. Bẹ́ẹ̀ sì là ń rọ̀ yín kẹ́ ẹ gbé ìpolówó ọjà yín wá. Tó sì dájú pé ládá tó pọ̀ ní ó gorí ìṣúwó náà yín. Wọ́n àlàyé tàbí ìpolówó ọjà, ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà. Ramadan Kareem, oṣù ọlá, oṣù alápọ̀nlé.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè dẹ̀ ṣí sílẹ̀ o fún ìpolówó ọjà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá o, bí iṣẹ́ ò bá pẹ́ ní ẹnìkan kì í pẹ́ṣẹ́. Ó yẹ ní kíákíá, ẹ jẹ́ a máa mú àwọn ìròyìn yẹn wá sí etí ìgbọ́yín ní òwúrọ̀ òní. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ ní gbangba wálíà o wípé àwọn ti fi òfin de ìwà kan à ń gbégi dínà ojú ọ̀nà márosẹ̀, máa gba owó orí àbí àwọn owó mùdámùdá kan káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n sọ dímọ̀ pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti bu ọwọ́ lu àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú àlàkalẹ̀ owó orí tí wọ́n pè ní PTF láti rí i pé ọ̀pọ̀ àwọn olókòwò kéékèèké àti àwọn oníṣòwò wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n ráyè dáadáa nínú ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ wípé àfojúsùn àwọn láti ṣe àgbékalẹ̀ nǹkan báyìí òun ni láti jẹ́ kí àwọn olùtajà rí owó orí san ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ láti ọ̀dọ̀ ẹnìkan tí ń ṣe akọ̀wé sí àjọ kan tó ń pawó wọlé lábẹ́lẹ̀, Olúṣẹ́gun Adéṣọ̀kan, òun ló kéde ọ̀rọ̀ yìí lásìkò tí wọ́n bu ọwọ́ lu ọ̀nà àbádòfin ọ̀nà owó orí tuntun ti iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ owó níná ní orílẹ̀-èdè Nàìjíríà. Adéṣọ̀kan sọ dímọ̀ pé ṣe rí àwọn ohun tí a ṣe yìí yóò máa gbégi dínà ìwà à ń gbégi dínà láti máa gba owó orí lọ́wọ́ àwọn ènìyàn kan gẹ́gẹ́ bí àwọn ti ṣe máa ń ṣe é lọ́pọ̀ ìgbà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé eléyìí kò ní lè wáyé mọ́ o, nítorí a ti rí òkodoro ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Kò sí wípé à ń dá àwọn èèyàn lọ́nà mọ́, a fẹ́ máa fi ipá gba owó orí àbí a fẹ́ máa gba nǹkan kan lọ́wọ́ wọn. Bákan náà ni wọ́n sọ pé alákòóso fún ọ̀rọ̀ owó níná àti alákòóso fún ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé, ìyẹn Wálé Ẹdùn, ó ṣe àpèjúwe ìgbésẹ̀ tuntun yìí gẹ́gẹ́ bí ohun tí yóò mú àtúnṣe bá ìlànà àti ètò owó orí ní orílẹ̀-èdè Nàìjíríà, èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti ṣe kí ni ó ti ń jẹ ọ̀rọ̀ rẹ̀ lẹ́nu tó sì fẹ́ fẹ́ lójú. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ dímọ̀ wípé wọ́n fẹ́ fi eléyìí ṣe ààbò fún àwọn olókòwò kéékèèké. Wálé Ẹdùn wá sọ dímọ̀ pé ẹ wò ó, àwọn àsìkò yẹn ti lọ láti máa dá àwọn ènìyàn lọ́nà sọ wípé a fẹ́ gba àwọn nǹkan kan lọ́wọ́ wọn nípa ti ọ̀rọ̀ owó orí, ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, wọ́n ti yànnàná o yìí pé kò sóhun tó jọmọ́ o, à ń dá àwọn ènìyàn lọ́nà láti máa gba owó orí àbí àwọn owó mùdámùdá kan, kò sí ìyẹn mọ́. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n tẹ̀sí ọwọ́ iwájú. Ẹ wá gbọ́ eléyìí o. Iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ti ẹ̀ka Hadin Kai ni wọ́n ti tako ọ̀rọ̀ kan àbí ìròyìn ẹlẹ́jẹ̀ tí àwọn èèyàn kan ń gbé káàkiri wípé ẹgbẹ́ agbésùmọ̀mí Boko Haram àti ISWAP ni wọ́n ti ṣe kíni, ni wọ́n ti ṣekú pa àwọn ọmọ ológun ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Nínú àtẹ̀jáde kan tó wáyé láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbóhùnsí afẹ́fẹ́ ti iléeṣẹ́ ọmọ ológun Hadin Kai, ìyẹn Sani Uba, òun ló sọ ọ́ di mímọ̀ pé iléeṣẹ́ ọmọ ológun ni wọ́n ti ń gbìyànjú láti rí i pé ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí yìí ó di ohun ìgbàgbé, wọn kò dá ìbẹ̀rù bójúmọ́ sí Àárín ìlú. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ wípé àwọn máa ń rí wípé àwọn èèyàn kan ń gbé káàkiri wípé wọ́n ti ṣekú pa àwọn ọmọ ológun tí ó pọ̀, ṣùgbọ́n lásìkò yìí àwọn jáde sí gbangba wálé àwọn pé kò sóhun tó jọ o, wọn kò ṣekú pa àwọn ọmọ ológun àbí wọ́n ká wọn mọ́ ibì kan kó tó di wípé àwọn èèyàn ń gbé àwọn nǹkan wọ̀nyí káàkiri. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé kò sí ẹni tó bá ìṣẹ̀lẹ̀ kankan lọ nígbà tí ẹni tí ń ṣe Sani Uba yóò sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ohun tó wà nílẹ̀ lásìkò yìí, àwa gan à ń gbìyànjú ni láti tún okùn ṣòkòtò wa so láti lè rí pé agbógun ti àwọn ará bí yìí ń délẹ̀ délẹ̀ dáadáa. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde wípé ẹ má bá wọn gbé kiri o, àwọn rọ àwọn ará ìlú kẹ́ lọ wà lójúfò, ẹ lọ fọkàn balẹ̀, kẹ́ sì máa tẹ̀lé gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ìlànà òfin ní orílẹ̀-èdè Nàìjíríà, kẹ́ sì máa fi tó wa létí tẹ́ bá rí ohunkóhun tó ní ṣe pẹ̀lú ìròyìn tó lè ṣe ìrànlọ́wọ́ fún wa. Àwa náà sì ṣèlérí wípé a ní dẹ́yìn o, a ní tẹsẹ̀ dúró láti rí pé àárẹ̀yìn àwọn agbésùmọ̀mí yìí kàlàáfíà lè padà lọ sí àárín ìlú. Ìyẹn jẹ́ nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ òní. Ẹ wá gbọ́ o, ẹnìkan tó jẹ́ adarí fún àjọ kan tí wọ́n pè ní Fix Politics Initiative, Anthony Ubani, òun ni ó ti bu ẹnu àtẹ́ lu gbogbo àwọn olóṣèlú àti àwọn olórí lásìkò yìí wípé ẹ sìn orílẹ̀-èdè Nàìjíríà o, àpò ara yín lẹ̀ ń sìn pẹ̀lú owó. Ubani, ẹni tó sọ ilé ìdímọ̀ lọ́jọ́ Ìṣẹ́gun àná, Ìṣẹ́gun òní, gẹ́gẹ́ bí ó ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ nípa ti àwọn kankan èyí tí ó sọ lórí ètò amóhùnmáwòrán kan ní àná òde yìí. Níbẹ̀ ló ti sọ dímọ̀ pé ṣẹ́ rí ọ̀pọ̀ àwọn olóṣèlú yìí ni wọ́n lọ sí ipò agbára, kì í ṣe torí nǹkan méjì o, torí owó tí wọ́n fẹ́ kó jẹ àti owó tí wọ́n fẹ́ fi kọ́lé ńláńlá sí àwọn ìlú wọn bíi Èkó àti àwọn ibòmíràn ní orílẹ̀-èdè US. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ dímọ̀ sí iwájú wípé àwọn ẹni wọ̀nyí wọn kò ní ìwà adarí, àwọn olóṣèlú tí wọ́n kàn ń lọ sí ipò agbára láì rò bóyá àwọn ará ìlú yóò jẹ́ àǹfààní lábẹ́ ìṣèjọba wọn. Níṣe ni wọ́n kàn ń pa owó sí àpò ara wọn ní. Eléyìí gan ló jẹ́ kí ìwà àjẹbánu máa fẹjú kẹ̀kẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wò ó, ó sọ̀rọ̀ ilẹ̀kùn o, ó ní àsìkò tí wọ́n bá máa fi kúrò ní ọ́fíìsì, ẹ rí wípé wọ́n ti kún fún owó ọrọ̀ tí wọn yóò máa fi ṣe ara rindin tí wọn kò bá síbẹ̀ mọ́. Àpò ara wọn ni wọ́n ń sìn o, wọ́n ń sin àwọn ará ìlú mọ́. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Punch lẹ́ ó ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ó yá o, ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe olórí òṣìṣẹ́ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Fẹ́mi Gbàjàbíàmílà, ni ó mà ti ké sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wá o, níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, àwẹ̀ tí ń lọ lọ́wọ́lọ́wọ́, oṣù tá a wà yìí, oṣù Ramadan, ẹ jẹ́ kí ó fi ara hàn, ẹ jẹ́ ká mọ̀ wípé ẹ̀ ń kọ́ àwọn ẹ̀kọ́ tó yè kúrò lásìkò yìí nípa ti ojú àánú àti ṣíṣe àtìlẹ́yìn tó ní ìtumọ̀ fún àwọn ènìyàn tó kù díẹ̀ káàtó fún. Ẹni tí í ṣe Fẹ́mi Gbàjàbíàmílà, òun ni ó sọ eléyìí di mímọ̀ níbi ètò ìpàdé ìdánilẹ́kọ̀ọ́ kan èyí tí ó wáyé tí àwọn ìgbìmọ̀ àfáà àti ìmáàmù tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ ní Sùúrùlérè ní ìpínlẹ̀ Èkó. Níbẹ̀ ni wọ́n ti ń tẹnumọ́ ọ̀rọ̀ yìí pé bí àwẹ̀ ṣe ń fẹjú kẹ̀kẹ́ lásìkò yìí, Ramadan, ẹ jẹ́ kó máa jẹ́ àsìkò tí yóò máa rán wa létí nípa ti àwọn ìwà adarí, ìgbàgbọ́ àti àwọn ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ojúṣe. A gbọ́dọ̀ fi àǹfààní yìí, a gbọ́dọ̀ fi ṣe ìrànlọ́wọ́ fún àwọn ènìyàn tí ó wà ní àyíká wa. Gẹ́gẹ́ bí ẹni tí í ṣe Fẹ́mi Gbàjàbíàmílà bó ṣe sọ eléyìí, bó tilẹ̀ jẹ́ pé ìyàwó rẹ̀ Salamot Gbàjàbíàmílà òun ni ó ṣojú fún. Ẹni tó tún fi ìgbà kan rí jẹ́ abẹnugan ilé ìgbìmọ̀ aṣojúṣòfin tẹnumọ́ ọ̀rọ̀ wípé ẹ wò ó, ìjọba tó wà ní àsìkò yìí, tó wà lóde lásìkò yìí, wọ́n ń gbìyànjú láti rí pé wọ́n mú gbogbo ẹ̀ láti ẹsẹ̀ kùkù láti lè rí pé ìgbé ayé àwọn ará ìlú ó ní ìtumọ̀. Ó ní ìjọba kò gbọdọ̀ sí nípa ti ètò òṣèlú nìkan, A gbọ́dọ̀ rí bá a ṣe túmọ̀ ètò òṣèlú sí ohun tí yóò mú ayé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní ìtumọ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé àwọn àlàkalẹ̀ ètò kan ti wà ńlẹ̀ àti àtúnṣe tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí láti rí i pé ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ó jẹ́ èyí tí gbogbo èèyàn yóò jẹ àǹfààní eléyìí. Ẹ wò ó, Fẹ́mi Gbàjàbíàmílà ó sọ̀rọ̀ ilẹ̀kùn wípé ẹ jẹ́ ká mọ bá a ti ń ṣe o lásìkò ààwẹ̀ Ramadan yìí. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Punch náà ni. Ó yá o, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn ẹgbẹ́ òṣèlú kan, ADC, African Democratic Congress. Àwọn ni wọ́n mà ti ń bu ẹnu àtẹ́ lu gbogbo àwọn èèyàn tí wọ́n kàn ó lórí bí wọ́n ṣe ń ṣe ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ìpínlẹ̀ Kano àti ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ètò ìdájọ́, ìyẹn Abubakar Malami. Nínú àtẹ̀jáde tí ẹgbẹ́ òṣèlú ADC tí wọ́n fi léde sójú òpó abẹ́yẹfò Twitter X wọn láti ọ̀dọ̀ ẹni tí í ṣe akọ̀wé ètò ìpolongo wọn, Bọ́lájí Abdullahi, ni ó ti sọ dímọ̀ pé àwọn tí ń rí gbogbo ẹ̀ bó ṣe ń lọ bí wọ́n ṣe ń ṣe gómìnà àná El-Rufai àti Abubakar Malami. Ẹgbẹ́ òṣèlú ADC wá sọ dímọ̀ pé gbogbo eléyìí kò yẹ kó máa rí bẹ́ẹ̀ rárá, wípé wọ́n fi ojú àwọn ẹni wọ̀nyí, wọ́n fojú wọn rí rẹ́dẹ̀rẹ́dẹ́. Ẹgbẹ́ òṣèlú náà wá sọ dímọ̀ pé kò sí ẹnìkan láàrin ìlú tó ju òfin lọ o, ṣùgbọ́n a gbọ́dọ̀ ṣe nǹkan tó yẹ kí a ṣe kó lè rí bó ṣe yẹ kó rí. Àwọn ìlànà tí wọ́n fi ń gbà yọ sí àwọn aráabí yìí ó kù díẹ̀ káàtó, gẹ́gẹ́ bí Abdullahi ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ó wà ní ẹ wò ó, gbogbo nǹkan ló lọ pẹ̀lú ìwé òfin ìṣèjọba àwarawa lórílẹ̀‐èdè Nàìjíríà, níbi tó yẹ kí wọ́n ti yanjú ọ̀rọ̀ ní ìlànà tó yẹ kí wọ́n yanjú rẹ̀, ṣùgbọ́n kàkà kó rí bẹ́ẹ̀, ọ̀nà míì ló tún gbà yọ, pàápàá jùlọ lórí Abubakar Malami àti Nasiru El-Rufai, wípé wọ́n ti fi ìgbà kan rí jẹ́ ọ̀kan gbòógì lórílẹ̀‐èdè Nàìjíríà kó tó di wípé àwọn nǹkan wọ̀nyí ṣẹlẹ̀ sí wọn. A dẹ̀ gbọ́dọ̀ fi ọwọ́ yìí, a gbọ́dọ̀ fi wọ̀n wọ́n, gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe Abdullahi ṣe ti sọ di mímọ̀. Ẹ má gbàgbé wípé Abubakar Malami òun náà ó ti padà síbi tí ó ti wá o, ìyẹn ọgbà àtúnwàṣe tó ti ní kóun náà máa tẹ̀síwájú níbẹ̀ pẹ̀lú ẹ̀sùn rẹ̀ tó sì ń jà rìnrìn lọ́wọ́. Bẹ́ẹ̀ náà ni gómìnà àná Nasiru El-Rufai òun náà ṣe bẹ́ẹ̀, òun fojú winá ọ̀dọ̀ àwọn ẹni tí wọ́n fi ẹ̀sùn kàn án. Ẹ wo gbogbo ìròyìn yẹn inú ìwé ìròyìn Nigerian Tribune lẹ́wọ̀n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ ń lọ sí òkè lọ́hùn, tí ń bá lọ tí ń bá dé, àwa máa fẹ ìròyìn tó kù lójú. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn. Orí ètò yẹn náà la ṣe wà, Ojúmọ́ Aláyọ̀, níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ wò ó, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ẹ má gbàgbé o, ìpolówó ọjà làgúnmọ̀wò, a sì ń gba àwọn ẹ̀bùn lọ́tùn lósì. Ẹ̀yin tẹ́ fẹ́ kún wa lọ́wọ́ nípa ti ètò wa Oṣù Alápọ́nlé níkànnì tí a wà yìí, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ tó ń lọ tó ń bọ̀ lójú amóhùnmáwòrán yìí nìkẹ́yìn láǹfààní láti gbàdé ẹ̀ka tí wọn yóò fi máa dá yín lóhùn. Ohunkóhun tẹ́ bá fẹ́ fi ránṣẹ́ sí wa lásìkò àwẹ̀ Ramadan yìí, a wà ní ìkàlẹ̀ fún yín. Ẹ wo, ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ẹ jẹ́ ń tẹ̀sí ọwọ́ iwájú. Eléyìí òun ló mà ní ṣe pẹ̀lú ẹnìkan tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tuntun fà kalẹ̀ wípé ó yẹ fún ipò alákòóso fún ọ̀rọ̀ owó níná ní orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló mà ti na ọwọ́ Táíwò Oyèdélé sókè o, wípé ó yẹ fún ipò alákòóso fún ọ̀rọ̀ owó níná. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yìí ti ṣe jáde láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ Báyọ̀ Ọ̀nànúgà, ẹ̀ náà fi sọ di mímọ̀ pé ṣe rí ẹni yìí àti ẹnìkan tí wọ́n porúkọ rẹ̀ ní Doris Uzoka Anete, òun ni ó dàbí pé wọ́n fẹ́ fi ṣe ìpàṣípààrọ̀ láàrin àwọn méjèèjì. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti sọ dímọ̀ pé Oyèdélé ni wọn yóò máa mú ọ̀rọ̀ rẹ̀ lọ sọ́dọ̀ àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà láti ṣe àgbéyẹ̀wò fún ẹni yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, Uzoka Anete, wọ́n ní òun ní ìsinyìí ó ti lọ sí ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ ètò ìṣúná àti àwọn nǹkan, àti wípé alákòóso fún ọ̀rọ̀ ètò owó níná ti ìpínlẹ̀ ni kò tíì sí ẹnìkan pàtó níbẹ̀ ni wọ́n fẹ́ fi wá mú ẹni tí ń ṣe Ayọ̀ Oyèdélé yìí sí ipò náà, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ kan èyí tí wọ́n fi léde. Ẹ má gbàgbé wípé ẹni tó wà níbẹ̀ tẹ́lẹ̀, wọ́n ti sọ di mímọ̀ ṣáájú fún yín wípé òun náà ipò rẹ̀ ti sún sókè, ni wọ́n fi ní pé kí Oyèdélé kó máa bọ̀ ní ipò náà gẹ́gẹ́ bí ẹni tó ti ní ìrírí nípa ti ọ̀rọ̀ ìṣirò àti àwọn nǹkan mìíràn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, ẹni tá a dẹ̀ ń sọ yìí, wọ́n ní ó ṣe bẹ́ẹ̀, ó jáde, ó kẹ́kọ̀ọ́ gboyè ní ilé ẹ̀kọ́ Yaba College of Technology and Technology. Bákan náà ló ti ṣe àwọn àṣeyọrí lóríṣiríṣi kó tó di wípé ó dé ipò tó dé lónìí. Ẹ wò ó, wọ́n ti fà á lọ́wọ́ sókè o. Oyèdélé ni o, wípé òun lọ́pọ́n súnkàn fún ipò alákòóso fún ọ̀rọ̀ owó níná lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ já kúrò níbẹ̀ lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn náà ni o, ìyẹn ọtí inú ọ̀rá pélébé àtàwọn inú ike kéékèèké. Wọ́n ti tún jáde sọ̀rọ̀ lé lórí o. Ẹni tí ń ṣe adarí gbogbogbò fún àjọ tó ń rí sí oúnjẹ àti oògùn nílò ní orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀jọ̀gbọ́n Mojísọ́lá Adéyẹyè, ni wọ́n máa ti sọ̀rọ̀ kan ní ìlú Àbújá ní àná òde yìí wípé ẹ wò ó, níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, a kò gbé ìgbésẹ̀ yìí lásán o, à ń gbé ìgbésẹ̀ yìí láti fi òfin de gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọtí inú ọ̀rá pélébé yìí, nítorí a fẹ́ dẹ́kun mímu àwọn nǹkan wọ̀nyí láàrin àwọn ọ̀dọ́ tó jẹ́ wípé àwọn fúnra lára wọn báyìí ni wọ́n tún wá kúndùn rẹ̀ púpọ̀ tí wọ́n mú. Gẹ́gẹ́ bí ẹni yìí ṣe ti sọ di mímọ̀, Adéyẹyè sọ di mímọ̀ débi wípé òun rí nípa ti ètò ẹ̀kọ́ wípé ọ̀pọ̀ àwọn akẹ́kọ̀ọ́ wọ̀nyí ni wọ́n máa ń gbé kínní ìlura láti lè rí pé àwọn gbájúmọ́ ètò ẹ̀kọ́ tí wọ́n dẹ̀ mọ̀ wípé ìpalára òun ni ó ń ṣe fún wọn. Bákan náà ló sọ níbi tó ti ṣí ìwé ìrántí kan nígbà kan rí wípé àjọ NAFDAC wọ́n fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àjọ kan tí wọ́n pè ní DPAN láti ṣe àgbéyẹ̀wò ní ọdún 2021. Nínú iṣẹ́ ìwádìí tí wọ́n ṣe ni àwọn ti fi rí wípé àwọn ọ̀dọ́, àwọn ọmọdé ni wọ́n ṣe àmúlò ọtí inú ọ̀rá yìí jù. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe àgbéyẹ̀wò yìí, gẹ́gẹ́ bí iṣẹ́ ìwádìí ní àwọn apá ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà, eléyìí ni Mojísọ́lá Adéyẹyè fi wá sọ dímọ̀ pé níbi tọ́rọ̀ dé dúró yìí o, a ò ní padà lórí ọ̀rọ̀ wa, a sì ní kó ọ̀rọ̀ wa jẹ. Bí àwọn ọmọdé, bí àwọn ọ̀dọ́ ṣe ń mu ọtí yìí, ó ti ń ṣe kíni, ó ti ń pọ̀ jù, ó sì ń ṣe ìpalára fún wọn. Adéyẹyè wá tẹnumọ́ wípé àjọ NAFDAC, bó tilẹ̀ jẹ́ pé àwọn ìlànà kan là ń tẹ̀lé, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ a gbọ́dọ̀ máa ṣe ààbò fún ìlera àwọn ará ìlú, pàápàá jùlọ àwọn ọmọ kéékèèké. Ẹ wò, wọ́n ti sọ o ìdí tí wọ́n fi ń gbé ẹsẹ̀ lé ohun tó ní ṣe pẹ̀lú ọtí inú ọ̀rá ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó yá o, ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ó di ìlú Èkó níbi tí gómìnà Babájídé Sanwó-Olú ti yan Múyìwá John Adétọ́lá sí ipò olùṣírò owó àgbà àti akọ̀wé pátápátá fún ìpínlẹ̀ Èkó. Wọ́n kéde eléyìí nínú ọ̀rọ̀ kan èyí tí wọ́n fi léde ní àná ní ìpínlẹ̀ Èkó lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook ní àná òde yìí. Wọ́n ní Adétọ́lá òun ni yóò máa bọ́ sí ipò náà, gẹ́gẹ́ bí wọ́n ṣe fìdí rẹ̀ múlẹ̀ wípé lẹ́yìn tí ẹni tó wà nípò yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyẹn Abíọ́dún Múrítàlá, tó kọ̀wé tó fẹ̀yìntì lẹ́nu iṣẹ́. Wọ́n ní ṣáájú ìyànsípò arákùnrin yìí, ó ti wà nínú ìṣèjọba náà, ó ti ń ṣe àwọn iṣẹ́ kan ní ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ owó ní ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ dímọ̀ pé ìyànsípò arákùnrin náà yóò ṣe kí ni, yóò.
Bẹ̀rẹ̀ lójú ẹsẹ̀ o, àti pé ọjọ́ Ajé gan ni ó ti gbìnàyà nínú oṣù kẹta tí a wà yìí. Nínú àtẹ̀jáde tó wá láti ọ̀dọ̀ ẹni tí í ṣe olórí fún iṣẹ́, Ọ̀gbẹ́ni Bọ̀dé Agoro, ni ó ti wá ń kọ oríyìn ló kí kú oríire wípé wò ó, ipò tó dé yìí, wàá fi ṣohun re, wàá fi mú ìdàgbàsókè bá ìpínlẹ̀ Èkó, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀. Ẹ wò ó, oríire for the winner, ẹ kú rọ́jú for the loser. Wọ́n tuntun yan ọmọ Yorùbá yìí sí ipò tó ń ṣe bẹ́ẹ̀ tó lágbára ní ìpínlẹ̀ Èkó. Ẹ jẹ́ á kúrò níbẹ̀. Inú ìwé ìròyìn Nigerian Tribune lẹ́ọ̀ tí rí yẹn ká. Ẹ jẹ́ ká wá sí ìpínlẹ̀ Ọ̀yọ́ nílẹ̀ Yorùbá, níbi tí wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé arákùnrin kan ẹni ọdún 43 ní ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti bá ó ní Ṣẹ̀pẹ̀tẹ́rì ní ìpínlẹ̀ Ọ̀yọ́, níbi tí wọ́n ti sọ di mímọ̀ pé ó máa na ẹ̀gbọ́n rẹ̀ àgbà, ó máa nà dójú ikú ní pẹ̀lú òkúta kọ lóríṣiríṣi, èyí tí ó fi ṣe ikú pa ẹ̀gbọ́n rẹ̀. Ó ní ẹ wò ó, òun lálàá wípé ẹ̀gbọ́n òun yìí ó yìnbọn pa òun nínú àlá, gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé bó ṣe jí lójú ayé báyìí ló gbọ́ ọ̀dọ̀ ẹ̀gbọ́n rẹ̀ lọ́wọ́, ló bá ṣe ìkọlù sí i lásìkò tó wà lójú oorun, ló bá pa á o, gẹ́gẹ́ bí ẹni tí í ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, DSP Àyànládé Ọláyínká, ṣe ti fi ọ̀rọ̀ náà léde wípé lótìtọ́ àti lódodo, òkúta ni ẹnì yìí fọ́ mọ́ ẹ̀gbọ́n rẹ̀ lórí o, kó tó di wípé ó júbà ehoro. Wọ́n gbìyànjú láti ṣe ìrànlọ́wọ́ fún ẹnì yìí, ṣùgbọ́n ikú ló já sí fún un, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí fẹ́ ṣẹlẹ̀, wọ́n ní ó sọ di mímọ̀ pé ojú oorun lòun ti rí ẹ̀gbọ́n òun tó yìnbọn fún òun, ẹni yára lòun gbè lòun sì fi ṣe kó tó di wípé wọ́n pa òun lójú ayé, lòun ṣe tètè gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí láti lọ pa ẹ̀gbọ́n rẹ̀. Ẹni tí ṣe alábòjútó fún iléeṣẹ́ ọlọ́pàá, ìyẹn Fẹ́mi Haruna, ló ti pa á láṣẹ o wípé ó yá, ní kíákíá, ẹ tarí ẹjọ́ yìí lọ sí ẹ̀ka tó ń rí sí ìwà ọ̀daràn àti iṣẹ́ ìwádìí. Bákan náà ni wọ́n sọ dímọ̀ fún àwọn aráalé, àwọn ará ìlú, ẹ lọ farabalẹ̀, ìdájọ́ òdodo láàrin tó ṣẹlẹ̀ lórí ẹjọ́ yìí gangan. Ẹ wò ó, Ọlọ́run ṣàánú wa ní mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run. Kí lẹ rí sí àwọn ìròyìn yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ààrẹ Bọ́lá ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ ti gbọ́ ohun tí wọ́n ṣe, wọ́n ti sọ ọ́ di mímọ̀ wípé kò sí wípé à ń dá àwọn ènìyàn lọ́wọ́ lọ́nà mọ́ ń pé à ń gba owó orí, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Bákan náà, wọ́n ní àwọn iléeṣẹ́ ọmọ ológun, wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀, kò sí pé wọ́n pa àwọn ọmọ ológun bíi 20 o. Ìròyìn ẹlẹ́jẹ̀ ni wọ́n bá yín gbé káàkiri. Kí lẹ rí sọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Bákan náà, ẹnìkan tó àṣírí àwọn olóṣèlú wípé ṣe rí àwọn olóṣèlú, wọn ò sìn wá lórílẹ̀‐èdè Nàìjíríà, àpò ara wọn òun ni wọ́n ń sìn nípa ti ìwà àjẹbánu. Bákan náà, Fẹ́mi Gbàjàbíàmílà ó sọ̀rọ̀, ó ní ẹ jẹ́ ká mú àwọn ìwà kan ká mú wò lásìkò yìí nígbà tí ààwẹ̀ Ramadan lọ. Wọ́n kà á, wọ́n ṣe àlàkalẹ̀ rẹ̀. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí àwọn abẹ́ comment section wa. Ẹgbẹ́ ADC, wọ́n mà ti ń gbè sẹ́yìn El-Rufai àti Abubakar Malami, níbi tí wọ́n ti ń sọ di mímọ̀ wípé ẹ wò ó, ohun tẹ́ ń ṣe fún àwọn aráabí yìí, ó ṣe kí ni, ó kù díẹ̀ káàtó, gẹ́gẹ́ bí kò ṣe kò yẹ kó máa rí bẹ́ẹ̀ lásìkò yìí. Àwọn ẹni yìí náà, ọ̀wọ̀ díẹ̀díẹ̀ lára ń fẹ́. Kí lẹ rí sọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú ADC? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Táíwò Oyèdélé ni wọ́n sọ wípé ọpọ́n súnkàn o, wípé òun náà ló tọ́ sí ipò alákòóso fún ọ̀rọ̀ owó níná ní ti ìpínlẹ̀. Ẹ wò ó, kí lẹ rí sí ẹni yìí? Kí lẹ̀yin mọ̀ nípa rẹ̀? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Lórí ọ̀rọ̀ ọtí fẹnujà inú ike kéékèèké, àjọ NAFDAC tuntun sọ ìdí pàtàkì o tí wọ́n ṣe ní pé irú nǹkan wọ̀nyí láéláé àwọn ò ní jẹ́ kó ṣe kí ni, kó ráyè mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ṣàlàyé nítorí ààbò tó fẹ́ ṣe fún àwọn ọmọ kéékèèké. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, ẹ wá gbọ́ eléyìí o. Gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú ló ti yan ọmọ Yorùbá kan torúkọ rẹ̀ ń jẹ́ Múyìwá Adétọ́lá, ó ti yàn án sí ipò olùṣírò owó àgbà fún ìpínlẹ̀ Èkó. Kí lẹ rí sí ìgbésẹ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ìpínlẹ̀ Ọ̀yọ́ láti mẹ́nu Dúró lórí ìròyìn yẹn níbi tí ẹnìkan ti ṣekú pa ẹ̀gbọ́n rẹ̀ nítorí ó lálàá rí pé ó yìnbọn fún òun lójú oorun, ló bá di wípé ó wá pa ẹ̀gbọ́n rẹ̀ lójú ayé. Ọ̀rọ̀ náà ti wà nílé iṣẹ́ ọlọ́pàá. Àwọn tẹ́ bá rí sí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Oníyanṣẹ́ wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá jẹ́ adúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wò ní bàjẹ́. Ẹ má gbàgbé o ìpè ẹ láǹfààní láti gbọ́ ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. A máa mú bọ̀ láìpẹ́ láì jìnnà. Ojú ní mí, mi kì í ṣàìmọ̀ fọlọ́kọ Samuel Owóyẹmí. Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún níbi tá a wà yìí láti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Kò jẹ́ tuntun mọ́ o wípé lánàá òde yìí, ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n jáwé olúborí níbi tí wọ́n ti fi ìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Cameroon pẹ̀lú àmì ayò 3-1 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé ní pápá ìṣeré kan tó wà ní ìlú Yaoundé ní orílẹ̀-èdè Cameroon. Ẹ má gbàgbé, wọ́n pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, ìyẹn abala àkọ́kọ́, pẹ̀lú àmì ayò 1-0 lọ́jọ́ Àbámẹ́ta tó kọjá. Ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ́yín, ẹlẹ́ẹ̀kejì tó wáyé lánàá, wọ́n fakọyọ, wọ́n rí wípé àwọn jáwé olúborí. Wọ́n ṣe bẹ́ẹ̀ o, wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Cameroon pẹ̀lú àmì ayò 3-1. Ní báyìí, ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, ẹ má gbàgbé wípé wọ́n fi eléyìí, wọ́n fi ń ṣe kíni, wọ́n fi ń gbáradì fún ìdíje AFCON èyí tí yóò máa gbìnàyà ní àìpẹ́ yìí. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ẹnìkan tó jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù kan ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì. Òun ló ti ń gbóṣùbà káre fún tani? Fún agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Alex Iwobi, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù West Ham ní o, ìyẹn Nuno Espirito Santo. Òun ló ti ń sọ dímọ̀ pé Alex Iwobi ó jẹ́ ọ̀kan gbòógì agbábọ́ọ̀lù tí ó ń rí dáúlà rẹ̀ lò ní inú ikọ̀ agbábọ́ọ̀lù Fulham, gẹ́gẹ́ bó ṣe láǹfààní láti mi àwọn nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham Hotspur. Ó ní ẹ wò ó, agbábọ́ọ̀lù yìí ó ti di ẹni tó ń gbá bọ́ọ̀lù méjì wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́lọ́kan-ò-jọ̀kan níbi ìdíje English Premier League. Pẹ̀lú eléyìí ní Nuno Espirito Santo fi wá rí pé agbábọ́ọ̀lù yìí ó wúlò púpọ̀ púpọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù West Ham àbí ikọ̀ agbábọ́ọ̀lù Fulham, ní pé pẹ̀lú eléyìí òun rí i pé agbábọ́ọ̀lù náà yóò ṣe dáadáa síwájú àti sí iwájú. Ó yá o, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Eléyìí òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, ìyẹn Rodrigo, ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ó dà ń pé kò ní láǹfààní láti lọ bí ìdíje ife ẹ̀yẹ àgbáyé o, látàrí iṣẹ́ abẹ tí wọ́n yóò ṣe fún agbábọ́ọ̀lù yìí. Wọ́n ní agbábọ́ọ̀lù yìí ti ní ìfarapa níbi orúnkún rẹ̀, ìgbàgbọ́ sì wà wípé ó máa pẹ́ kó tó di wípé ó padà sí orí pápá, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ ní pé àwọn tí ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ni wọ́n ti ṣe àgbéyẹ̀wò gbogbo ohun tó ń ṣẹlẹ̀ sí Rodrigo, wọ́n sì ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé iṣẹ́ abẹ ló máa gbà ó láti sọ ọ́ di mímọ̀ pé agbábọ́ọ̀lù yìí ó ti ní ìfarapa. Wọ́n wá ní bóyá ọ̀rọ̀ ṣe ń lọ yìí, á jẹ́ wípé kò ní láǹfààní láti wà ní ìkàlẹ̀ fún orílẹ̀-èdè rẹ̀, ìyẹn orílẹ̀-èdè Brazil, nígbà tí wọ́n bá wà níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé, ìyẹn ti World Cup. Bákan náà, má gbàgbé, wọn ni ó máa pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀sẹ̀ tó ń bọ̀ nígbà tí wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City níbi ìdíje UEFA Champions League. Ó dá o, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí inú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, níbi tí wọ́n ti ń fìdí rẹ̀ múlẹ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, bó tilẹ̀ jẹ́ pé wọ́n gbìyànjú ní àná, wọ́n ṣe kí ni, wọ́n pàdánù láti dé ìpele àṣekágbá final ti ìdíje Copa del Rey, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona wọ́n gbìyànjú láti yí padà yẹn. Wọ́n ti kọ́kọ́ jẹ àmì ayò 4-0 nígbà tí wọ́n kọ́kọ́ lọ kí àwọn ará bíi, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ́yín ìgbìyànjú wọn kò tó dáadáa. Àmì ayò 3 ni wọ́n fi jáwé olúborí, ṣùgbọ́n kò gbé wọn dé ìpele àṣekágbá, ìyẹn final. Bákan náà, wọ́n ní ikọ̀ agbábọ́ọ̀lù Real Sociedad, Àbí Athletic Bilbao ní Atletico Madrid yóò máa kojú ní ìpele àṣekágbá final. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sórílẹ̀-èdè Gẹ̀ẹ́sì nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, níbi tí wọ́n sọ pé balógun wọn lórí pápá Bruno Fernandes ló ti fún ikọ̀ agbábọ́ọ̀lù náà ní ìgbédeke 2 o, tó bá fẹ́ jẹ́ kóun dúró sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ẹ má gbàgbé wípé ẹni tí ń ṣe Bruno Fernandes yìí ni wọ́n ti ní pé kó máa bọ̀ lórílẹ̀‐èdè Saudi Arabia, ṣùgbọ́n lásìkò yìí agbábọ́ọ̀lù yìí ti sọ di mímọ̀ pé ní ọjọ́ iwájú òun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, gẹ́gẹ́ bí ọjọ́ ìbí rẹ̀ ṣe ń súnmọ́lé, ó ti wá sọ di mímọ̀ pé òun gbọ́dọ̀ máa gba àwọn owó kan èyí tó pọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀, gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ fún wọn. Bákan náà ló tún sọ di mímọ̀ pé ẹ wò ó, ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, wọ́n gbọ́dọ̀ ṣe kíni, wọ́n gbọ́dọ̀ pèrègede fún ìdíje ife ti ilẹ̀ òkèrè. Nǹkan àkọ́kọ́ nìyẹn, àti wípé àwọn gbọ́dọ̀ ṣe kíni, wọ́n gbọ́dọ̀ yan ẹni tí í ṣe Michael Carrick gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá wọn. Nǹkan méjì tóun béèrè fún rèé o nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United tí wọ́n bá fẹ́ jẹ́ pé òun tẹ̀sẹ̀ dúró sínú ikọ̀ agbábọ́ọ̀lù yìí. Ó yá o, ẹ jẹ́ ká fún yín ní àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé lónìí gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ níbi ìdíje English Premier League. Aston Villa àti Chelsea, wọn yóò máa gbéná wojú ara wọn. Brighton àti Arsenal, àwọn náà yóò máa kojú ara wọn. Fulham àti West Ham, àwọn náà yóò máa kojú ara wọn. Manchester City àti Nottingham Forest, ìfẹsẹ̀wọnsẹ̀ náà òní ní aago 8:30 ní ìfẹsẹ̀wọnsẹ̀ náà yóò máa wáyé. Newcastle àti Manchester United, tó bá di aago 9 kọjá ìṣẹ́jú 15 lẹ́ẹ̀ máa láǹfààní láti máa ṣe ẹ̀rí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ ti ìdíje English Premier League lẹ́nìí. Rayo Vallecano àti Real Oviedo, àwọn náà ṣe bẹ́ẹ̀, wọ́n á máa kojú ara wọn yẹn lórílẹ̀‐èdè Spain ìyẹn yóò ti wáyé. Orílẹ̀-èdè Germany, a máa rí Hamburger àti Bayer Leverkusen gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wo níbi làwọn máa rí mọ̀ fún ti àárọ̀ òní. Ó ní wọ́n ṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wo ní bàjẹ́ títí dìgbà mìíràn láfi mú àkọ́tún ètò yìí wá sí etí ìgbọ̀nyín. Àwa láwọn máa ṣe nǹkan, ìkànnì ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.